Ìdílé mi, ó yá, sọ di àdúrà kó gbàdúrà. Gbogbo agbára kágbára tí ọ̀tá ìdílé mi ń lò, ó lọ gbà lọ́wọ́ ẹ̀. Olúwa sọ agbára nù. Fáráò sọ agbára nù sójú agbami. Àwọn ọ̀tá Dáníẹ́lì sọ agbára nù sẹ́nu kìnìún. Àwọn ọ̀tá mi abínúkù mi, jẹ́ kán sọ agbára nù. Ẹ̀yin ọ̀dọ́, gbàdúrà yẹ, jẹ́ kán sọ agbára nù. Gbogbo àti ìjẹ́ kéèyàn ṣe rere nínú ìdílé tó ti jáde wá, sọ fún Ọlọ́run, jẹ́ kán sọ agbára nù lórúkọ Jésù. Ó yá, kán sọ agbára nù. Àwọn kan ti sọ agbára nù lórí Jésù báyìí. Wọ́n mú, wọ́n ti dùn lójú ara wọn. Ìjọba ọ̀run jẹ́ kókó fún ó dẹ́ jèrè ọ̀run lórúkọ Jésù. Gbogbo ẹ̀yà bínúkù mi nínú ìpè, nínú ilé, láyìíká àtàyídà, ẹ sọ agbára nù lórúkọ Jésù. Agbára yín jábọ́. Jésù Olúwa wa. Ọlọ́run, gbogbo agbára tí fẹ́ kó o bímọ, kó o tọ́jú ọmọ, kó o mọ ṣe rere, kó o mọ jóúnjẹ, gbogbo alágbára bẹ́ẹ̀, Olúwa sọ́ di tẹ̀mọ́lẹ̀, kọ́run bẹ́ẹ̀ tẹ̀mọ́lẹ̀. Ó yá, sọ́ di àdúrà kó gbàdúrà. Gbogbo amúnibímọ, amúniwẹmọ, amúnigbọ́mọpọ̀n, amúnigbóyúnpọ̀n tí ì jẹ́ kí ènìyàn jèrè rẹ̀ nínú ìdílé ẹ̀ níbikíbi, tàbí ẹ̀mí yẹn ń gbénú ẹ, sọ fún Ọlọ́run kó ṣá ní ọgbẹ́. Gbogbo ẹ̀mí burúkú yẹn, ọ̀run ṣá ní ọgbẹ́. Ọlọ́run kó bù ní àìké, ọ̀run kó bù ní àìké ńlá, kó bù ní àìké ńlá. Ọlọ́run kó ṣàlàṣàpá, kí ọ̀run gbà ẹ́ lọ́wọ́ wọn. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ojoojúmọ́ ni.